Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ mú àwọn ìtàkùrọ̀sọ yín wá sínú àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Dípò kí ẹ kàn máa sọ̀rọ̀ látinú bí ó ṣe ń ṣe yín àti nǹkan tí ẹ̀ ń rò ní gbogbo ìgbà. Mo sì lè fi dá yín lójú wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìyípadà nínú ayé yín. Mátíù orí 12 ẹsẹ̀ 24 sọ pé ẹ̀yin ìran paramọ́lẹ̀ yìí, báwo ni ọ̀rọ̀ yín ti ṣe lè dára nígbà tí ẹ̀yin fúnra yín kò dára, nítorí ohun tí ó bá kún inú ọkàn ni ẹnu ń sọ jáde. Lọ́rọ̀ kan, fún un láti jáde lẹ́nu wa, ó ní láti wà nínú wa, tó ń léfòó kiri níbìkan nínú ibẹ̀. Torí náà kò sí nǹkan tó ń fi ẹni tí a jẹ́ gangan hàn jùlọ ju àwọn ọ̀rọ̀ wa lọ. Ẹ lè kọ́ nǹkan púpọ̀ nípa ara yín nípa títẹ́tí gbọ́ ara yín. Mò ń kọ́ àwọn nǹkan nípa ara mi tí màá kàn rò pé mi ò bá má ti mọ̀. Ẹni rere a máa sọ ọ̀rọ̀ rere jáde láti inú ìṣúra rere. Ènìyàn burúkú a sì máa sọ ọ̀rọ̀ burúkú jáde láti inú ìṣúra burúkú. Jákọ́bù orí 3 ẹsẹ̀ 2. Bí ẹnikẹ́ni bá wà tí kò ṣi ọ̀rọ̀ sọ rí, tí kò sọ nǹkan tí kò tọ̀nà rí, a jẹ́ pé Olúwa rẹ̀ ti dàgbà nínú ìwà, ó sì jẹ́ ẹni tó pé. Ó lè kó gbogbo ara rẹ̀ níjàánu, ó sì lè ṣàkóso ara rẹ̀. Orí mi ò ń sọ pé tí a bá lè ṣàkóso ẹnu wa, a lè ṣàkóso gbogbo àwọn nǹkan tó kù nínú ayé wa. Àwọn díẹ̀ nínú yín gbìyànjú gidi láti ṣàkóso nǹkan tí ẹ̀ ń fi sínú ẹnu yín. Ó sì lè dára fún yín tí ẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti ṣàkóso nǹkan tó ń jáde láti inú rẹ̀. Màá kàn tẹ̀síwájú, ẹ ò gbádùn ìyẹn. Bóyá máa bá wọn tí wọ́n wà lápá ibí yìí sọ̀rọ̀. Ṣé ẹ rí, mo lè fi ẹsẹ̀ Bíbélì kan yìí tó sọ pé kì í ṣe nǹkan tó ń wọnú ẹnu ló ń mú ẹni kọsẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń jáde látẹnu rẹ̀ ló ń mú kọsẹ̀. Torí náà màá kàn fún yín ní àpẹẹrẹ kan. Ẹ jẹ́ ká kàn sọ wípé ẹ̀yin mélòó ni ẹ ní ìṣòro pẹ̀lú ṣúgà? Ẹ kàn máa ń jẹ ṣúgà púpọ̀ jù ni. Ó dáa. Ẹ jẹ́ kí n fún yín ní òjé kan. Ẹ má sọ pé 50 ìgbà lọ́sẹ̀ ni ṣúgà ń wù mí jẹ. Mo kàn ní láti jẹ ṣúgà. Ṣúgà ti mọ́ mi lára. Tí mo bá jẹ bisikíìtì kan, mo ní láti jẹ gbogbo àpò náà ni. Tí mo bá jẹ yìnyín aládùn kan, mo ní láti jẹ gbogbo ẹ̀ tán ni. Ẹ má sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí gbogbo ìgbà tí ẹ bá ń sọ, ẹ kàn ń fi dára yín lójú pé ẹ máa túbọ̀ di ìṣòro náà mú ni. Nǹkan tó yẹ kẹ́ ẹ sọ, mi ò sì bìkítà nípa tí ẹ bá ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú ṣíbí náà lójú ọ̀nà yín sí ẹnu yín. Ẹ máa bẹ̀rẹ̀ nípa sísọ wípé ṣúgà ò mọ́ mi lára, ìjẹkújẹ ò wù mí jẹ, mo ní ìkóra ẹni níjàánu, mo ní ọ̀nà ọ̀fun tó kóra rẹ̀ níjàánu. Báyìí ṣe rí, tí ẹ ò bá wá fún nǹkan mìíràn ju ìyẹn ló máa ràn yín lọ́wọ́. Ẹ sọ pé mo kàn ń sọ òótọ́ ni, mi ò bẹ́ẹ̀ ni. Ìyẹn lè jẹ́ òótọ́ kan nínú ayé yín, ṣùgbọ́n òtítọ́ tún ju òtítọ́ lọ. Òtítọ́ sì ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ pé ẹni tí ọmọ Ọlọ́run bá ti tú sílẹ̀, ó ní ìtúsílẹ̀ lóòótọ́. Torí náà ẹ má sọ pé eléyìí ti mọ́ mi lára, ìyẹn ti mọ́ mi lára, mi ò lè ṣàkóso eléyìí, mi ò lè ṣàkóso ìyẹn. Nítorí Ọlọ́run, ẹ má sì láìláì sọ wípé mi ò kàn ní ìkóra ẹni níjàánu ni. Kò kàn mí tí ẹ bá jẹ́ ẹni tó yọ̀lẹ jùlọ nílé ayé. Mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé mo jẹ́ ọkùnrin tàbí obìnrin tó ní ìkóra ẹni níjàánu. Mo lè ṣàkóso ara mi. Mo bẹ̀rẹ̀ sí ní fa sìgá nígbà tí mo jẹ́ ọmọ ọdún 9. Àti pé bẹ́ẹ̀ ni ọmọ ọdún 9. Mo sì máa ń wà láyìíká àwọn ọmọ àdúgbò tí wọ́n jù mí lọ, gbogbo wọn ni wọ́n sì ń fa sìgá, torí náà èmi náà fa sìgá. Mo fa sìgá nígbà tí mo pé bíi ọmọ ọdún 35 tàbí nǹkan. Àti pé mo máa ń sábà sọ wípé mo mọ̀ pé mi ò kàn lè láíláí fi sìgá sílẹ̀. Ó máa le gidi gan ni fún mi tí mo bá tiẹ̀ gbìyànjú láti fi sìgá sílẹ̀. Lóòótọ́ nígbà náà, nígbà tí mo fẹ́ fi sílẹ̀, ó le gidi fún mi. Ó le gidi gan ni fún mi. Àti pé ìkan nínú àwọn nǹkan tí Ọlọ́run darí mi láti ṣe, òun sì tún rèé, eléyìí lè dùn bákan bí ẹni pé mo jẹ́ wèrè. Ṣùgbọ́n mi ò bìkítà, mo fẹ́ ràn yín lọ́wọ́ nítorí èmi ò bìkítà nípa nǹkan tẹ́ bá rò. Mo rántí pé mò ń wakọ̀ lọ sílé láti ibi iṣẹ́ lálẹ́ pẹ̀lú.
Sìgá láàárín àwọn ìka mi tí mò ń sọ pé mi ò kí ń fa sìgá, mi ò lè farada fífa sìgá. Sìgá fífà ò dáa. Mi ò kí ń náwó mi lórí sìgá. Mo sì ń sọ òótọ́ kodoro fún yín. Kò pé ọ̀sẹ̀ mélòó kan lẹ́yìn rẹ̀ tí mo jáwọ́. Báyìí, mi ò sọ fún yín wípé eléyìí kàn dàbí idán kékeré kan àti wípé ẹ kàn lè sọ ohunkóhun tí ẹ bá fẹ́ kí ẹ sì rí ohunkóhun tí ẹ bá fẹ́ gbà. Ṣùgbọ́n mò ń sọ fún yín wípé tí ẹ bá fẹ́ dẹ́kun ṣíṣe nǹkan kan, nígbà náà ẹ ní láti dẹ́kun sísọ̀rọ̀ bí ẹni wípé ẹ ò lè láíláí dẹ́kun ṣíṣe é. Àmín. Ṣé ó dá yín lójú pé eléyìí ń yé yín dáadáa? Ó dáa. Ẹ̀yin mélòó lẹ máa ń sọ nǹkan tí kò dáa nípa ara yín? Ó máa wù mí láti wá sí ibẹ̀ yẹn kí n sì mì yín. Orí mi ò. Ìkan nínú àwọn nǹkan tó burú jù lọ tí a lè ṣe ní ká sọ àwọn nǹkan òdì tó ń rẹni sílẹ̀ nípa ara wa. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, èṣù ti lòdì sí yín tẹ́lẹ̀, ẹ ò sì ní láti gbà pẹ̀lú rẹ̀. Nǹkan tẹ́ ní láti ṣe ni kí ẹ wọnú àdéhùn lọ pẹ̀lú Ọlọ́run. Ámósì orí 3 ẹsẹ̀ 3 sọ pé ṣé ènìyàn méjì lè jọ máa lọ sí ibì kan láì jẹ́ pé wọ́n ní àdéhùn? Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún yín lónìí ni pé kí ẹ mú àwọn ìtàkùrọ̀sọ yín wá sínú àdéhùn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Dípò kí ẹ kàn máa sọ̀rọ̀ látinú bí ó ṣe ń ṣe yín àti nǹkan tí ẹ̀ ń rò ní gbogbo ìgbà. Mo sì lè fi dá yín lójú wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìyípadà nínú ayé yín. Báyìí ó lè má jẹ́ lójijì, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀, nǹkan tí ẹ bá sọ máa sáré gba ibí yìí kọjá lọ, ó máa wọnú etí yín, ó sì máa jábọ́ sínú ẹ̀mí yín. Mo sì máa fi ẹsẹ̀ Bíbélì kan yín ní ìṣẹ́jú kan tó sọ pé à ń jẹ àwọn ọ̀rọ̀ wa. Ẹ ti sọ fún àwọn èèyàn rí pé wàá kó àwọn ọ̀rọ̀ ẹ jẹ o. Ẹ òótọ́ ibẹ̀ ni wípé ẹ máa ń jẹ ọ̀rọ̀ ẹnu yín lóòótọ́. Àwọn ọ̀rọ̀ yín máa ń nípa lórí yín ju bí àwọn ọ̀rọ̀ ẹlòmíràn ṣe ń nípa lórí yín lọ. Torí náà ẹ jẹ́ ká kàn sọ wípé ẹ̀ ń gbé pẹ̀lú ẹnìkan tó lòdì gidi gan ni tó sì ń fẹnu bà yín jẹ́, tí wọ́n sì máa ń fojú tẹ́ńbẹ́lú yín ní gbogbo ìgbà. Ó sì jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn máa ń sọ pé ẹ báwo gan ni mo ṣe lè di ìwà tó dáa mú, báwo ni mi ò ṣe ní ìrẹ̀sílẹ̀ tí mo bá ń gbé pẹ̀lú ẹnìkan tó máa ń fẹnu bà mí jẹ́ ní gbogbo ìgbà. Ẹ ṣe mọ nǹkan ó le, ó sì ṣòro, ṣùgbọ́n ẹ lè ṣe àwọn nǹkan méjì. Ẹ lè rí dájú pé ẹ ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ tó láti gbé yín sókè, débi pé ó máa fagilé àwọn nǹkan òdì wọ̀nyẹn. Àti pé ní kété tí ẹnìkan bá sọ nǹkan òdì sí yín tí ẹ ò bá lè jẹ́ kí wọ́n má sọ ọ́, ẹ̀yin ẹ wọnú yàrá mìíràn lọ fúnra yín kí ẹ sì sọ nǹkan tí Ọlọ́run sọ nípa yín síta lóhùn òkè. Àní mi ò mọ̀, ẹ jẹ́ ká kàn sọ pé obìnrin ni yín, ẹ fẹ́ ọkùnrin kan tí ó máa ń sọ fún yín lẹ́ẹ̀márùn-ún lọ́sẹ̀ pé òpònú ni yín. Ẹ ní láti lọ sọ fún ara yín lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ìgbà lọ́sẹ̀ wípé ẹ ní ọkàn ti Kristi. Mo fẹ́ràn eléyìí, eléyìí dáa lónìí. Torí pé nǹkan tí ẹ bá sọ máa ní ìtumọ̀ púpọ̀ sí yín ju nǹkan tí ẹlòmíràn bá sọ lọ. Nǹkan tí a máa ń ṣe ní pé a kàn máa ń dúró kiri, a sì máa ń jẹ́ kí àwọn yòókù sọ iyì àti ìdíyelé wa fún wa. A ò sì ní láti ṣe ìyẹn. Ẹ wọnú àdéhùn lọ pẹ̀lú Ọlọ́run, ẹ sì máa rí àwọn nǹkan mèremère tó máa ṣẹlẹ̀ nínú ayé yín. Ọjọ́ kan ò kì í kọjá nínú ayé mi tí mi ò kì í jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run síta ní ohùn òkè. Ní ojoojúmọ́ ayé mi, àní ní ojoojúmọ́, mo sì ń sọ pé èmi ní òdodo Ọlọ́run nínú Kristi. Ẹ̀dá tuntun ni mí nínú Kristi. Àwọn nǹkan àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo sì ti di ọ̀tun. Ṣé ẹ mọ ìdí tí mo fi ń sọ ìyẹn? Torí pé mo ní àkókò tó le gidi pẹ̀lú ẹ̀rí ọkàn àti ìdálẹ́bi. Mo sì banújẹ́ gidi gan ni nípa ara mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nítorí ìwà ìfipábánilòpọ̀ tí bàbá mi ṣe fún mi. Mi ò sì rí ara mi dáadáa. Màá sì sọ nǹkan kan fún yín, ogún ńlá ni ó jẹ́ fún mi láti jà débi gbígbàgbọ́ wípé mo ní ìdúró pípé pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi. Ní kété tí ó sì yé mi, mo pinnu ní ọkàn mi pé mi ò ní láéláé sọ ọ́ nù mọ́. Mo sì tẹ̀síwájú láti máa sọ ọkàn mi di ọ̀tun nípa sísọ pé kò sí ìdálẹ́bi kankan fún àwọn tí wọ́n wà nínú Kristi. Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ọmọ rẹ̀ ni mí. Ó tẹ́wọ́ gbà mí, inú rẹ̀ ń dùn sí mi. Bẹ́ẹ̀ ni mo sọ pé inú Ọlọ́run ń dùn sí yín. Kò sì sí nǹkan tó burú nípa sísọ ìyẹn. Inú rẹ̀ lè má dùn sí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, ṣùgbọ́n inú rẹ̀ dùn sí yín. Ẹ á nílò àkókò díẹ̀ sí ju eléyìí tí mo nílò, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ mọ̀ ẹ̀ẹ̀mejì ní Bíbélì ṣe àkọsílẹ̀ wípé ohùn kan jáde wá láti ọ̀run nípa Jésù tó sọ pé èyí ni àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí. Ẹ Jésù sọ wípé àrárá o. Rárá. Rárá.
Ṣé ẹ mọ̀, inú Ọlọ́run ò dùn sí yín nítorí pé ẹ ní ìwà pípé, ṣùgbọ́n máa sọ fún yín pé inú rẹ̀ dùn pé ẹ wà níbí lónìí. Kì í ṣe àwọn púpọ̀ ló máa ń gba ọjọ́ Sátidé lẹ́yìn tí wọ́n ti fi gbogbo ọ̀sẹ̀ ṣiṣẹ́ kí wọ́n sì lọ jókòó láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yín sì máa padà sílé ìjọsìn lọ́la, ẹ sì wà níbí lálẹ́ àná. Inú Ọlọ́run sì dùn sí yín. Ẹ lè má ṣe gbogbo nǹkan dáadáa, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, ẹ fẹ́ ṣe gbogbo nǹkan dáadáa, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ò tiẹ̀ ní wà níbí. Ẹ sọ pé ẹ ṣé kò ní dàbí irú ìgbéraga kan tí kò tọ̀nà fún mi láti dúró sínú yàrá kan kí n sì ní. Mi ò sì dá lábàá pé kí ẹ lọ sọ eléyìí sí ẹlòmíràn o. Ṣùgbọ́n ṣé kò ní jẹ́ àṣìṣe fún mi láti kàn sọ pé inú Ọlọ́run dùn sí mi? Rárá, mi ò rò bẹ́ẹ̀, ṣe mọ̀ díẹ̀, nítorí pé nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ nìyẹn. Ẹ ṣeun. Mo ní ẹnìkan tó wà nínú àdéhùn, ìyẹn sì tiẹ̀ dára. Ẹ má sọ àwọn nǹkan bíi òpònú ni mí, mo sanra, mo burẹ́wà, mi ò gbọ́n, mi ò lè ṣe nǹkan kan dáadáa. Ẹ má ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ má sọ àwọn nǹkan òdì jáde láti ẹnu yín nípa ara yín. Ẹ sọ nípa ara yín nǹkan tí Ọlọ́run ń sọ nípa yín. Kò sì ní pẹ́ ẹ sì máa rí àwọn nǹkan wọ̀nyẹn. Ó máa sọ ọkàn yín di ọ̀tun. Ó máa yí gbogbo ìhùwàsí yín nípa ara yín padà. Ó sì máa yà yín lẹ́nu pé tí ẹ bá kàn bẹ̀rẹ̀ sí ní sọ pé mo jẹ́ ẹni tó ní ìkóraẹni níjàánu. Ó máa yà yín lẹ́nu bí díẹ̀díẹ̀ àwọn nǹkan máa bẹ̀rẹ̀ sí ní yí padà, nítorí pé lóòótọ́ ní kété tí ọkàn yín bá ti di ọ̀tun, àyànfẹ́, gbogbo rẹ̀ ti dópin àfi ariwo pípa nìkan. Torí pé ní kété tí ẹ bá ti gbàgbọ́ pé ẹ lè ṣe nǹkan tí Ọlọ́run sọ pé ẹ lè ṣe, nígbà náà ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe é. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 20. Ènìyàn lè fi ọ̀rọ̀ ẹnu wá oúnjẹ fún ara rẹ̀. A lè jẹ oúnjẹ tí a bá fi ọ̀rọ̀ ẹnu wá ní àjẹyó àti àjẹṣẹ́kù, bóyá rere tàbí ibi. Ahọ́n lágbára láti pani àti láti lani, ẹni tí ó bá fẹ́ràn rẹ̀ yóò jèrè rẹ̀. Hábà gbogbo yín, ẹ sọ pé mò ń jẹ àwọn ọ̀rọ̀ mi. Òmíràn tún rèé, ìwé Òwe orí 18 ẹsẹ̀ 8. Ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ olófòfó tàbí alábòsí. Ìyẹn dàbí gbéborùn, dàbí òkèlè oúnjẹ dídùn. Wọ́n á máa wọ inú ara ẹni ṣinṣin. Báyìí ṣe mọ nǹkan tó ń yani lẹ́nu tí mo rí tí ẹnìkan bá wá bá mi. Mi ò sì mọ ìdí tí a ṣe fẹ́ràn àbòsí. Ṣùgbọ́n àní ní kété tí ẹnìkan bá sọ pé ṣé o ti gbọ́? Àní ó dàbí gbogbo nǹkan kan máa tají ni. Hey, mo ti fẹ́ mọ nǹkan kan o. Ẹ sì ti lè mọ̀ tẹ́lẹ̀ bákan wípé kò ní jẹ́ nǹkan tó dára. Apá ara yín kan sì wà tó ń rò pé bóyá kí n sọ pé rárá, mi ò fẹ́ gbọ́. Ṣùgbọ́n rárá o, ó dàbí irọ́ o, kíni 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 kíni. Ṣé ẹ mọ nǹkan tí mo ti rí? Ẹnìkan lè sọ nǹkan kan tí kò dára fún mi nípa ẹnìkan tí mo fẹ́ràn tí mo sì bọ̀wọ̀ fún, tí mi ò bá sì tiẹ̀ fẹ́ gbà á gbọ́. Ní kété tó bá ti wọ inú mi, ó lè mú mi láti máa fura tàbí fi ojú wo ẹni yẹn ní ọ̀nà tó yàtọ̀ gidigidi látìgbà yẹn lọ. Ọ̀rọ̀ máa ń sọ̀kalẹ̀, a ní láti ṣọ́ra gidi gan ni nípa àwọn nǹkan tí a máa ń sọ nípa àwọn ẹlòmíràn fún àwọn èèyàn, nítorí pé à ń fi májèlé sí ọkàn wọn ni nígbà tí a bá ṣe ìyẹn. Ṣé o ti gbọ́? Rárá, mi ò sì fẹ́ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì gidi nípa ẹnu. Mo nífẹ̀ẹ́ eléyìí. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 26. Bí ẹnìkan bá rò pé òun jẹ́ olùfọkànsìn tó ń fi tọkàntọkàn tẹ̀lé àwọn ojúṣe ìta ti ìgbàgbọ́ rẹ̀, tí kò bá kó ahọ́n rẹ̀ níjàánu, ó ń tan ara rẹ̀ jẹ ní, asán ni ẹ̀sìn rẹ̀, kò já mọ́ nǹkan kan rárá. Ẹ ṣẹ́ mọ̀ nǹkan. Ẹ sì jọ̀ọ́, ẹ má ṣe eléyìí gbọ́. Nígbà tí mo bá sọ pé àwọn ẹlẹ́sìn, mò ń sọ̀rọ̀ nípa ẹnìkan bóyá tó ń lọ sílé ìjọsìn, wọ́n ní nǹkan tí wọ́n lẹ̀ mọ́ ọkọ̀ wọn. Wọ́n ní yàrá ìkàwé ti Kìrìsìtẹ́nì tó tóbi, ìlẹ̀kẹ̀ ńlá tó ní àgbélébùú lórí rẹ̀. Wọ́n sì ń tẹ̀lé gbogbo àwọn òfin àti ìlànà, ṣùgbọ́n wọn ò ní ìbáṣepọ̀ tara ẹni tímọ́tímọ́ gidi kankan pẹ̀lú Ọlọ́run. Ṣé ẹ mọ̀, Jésù ò kú kí gbogbo wa bàa lè ní ẹ̀sìn. Ó kú kí a bàa lè ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Jésù Kù fún wa kí á bá kàn lè lọ sílé ìjọsìn. Ká sì lọ sílé ká sì má yípadà láéláé. Kì í ṣe nípa lílo ìṣẹ́jú 45 pẹ̀lú Ọlọ́run láàárọ̀ ọjọ́ ìsinmi. Ó fẹ́ ṣe ayé pẹ̀lú yín ni. Ó fẹ́ lọ́wọ́ sí gbogbo nǹkan tí ẹ bá ṣe. Ó jẹ́ nípa ìbáṣepọ̀ tímọ́tímọ́. Tí ẹ bá sì bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run rìn ní tòótọ́ lóòrèkóòrè, ìgbà yẹn ni ẹ máa bẹ̀rẹ̀ sí ní dàbí rẹ̀ sí, tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní dàbí rẹ̀ sí. Torí náà ó ní bí ẹnìkan bá rò pé òun jẹ́ olùfọkànsìn tí kò bá kó ahọ́n rẹ̀ níjàánu, nígbà náà ó ń tan ara rẹ̀ jẹ ni. Ṣé ẹ mọ̀, eléyìí ò dùn dáadáa, ṣùgbọ́n mo lè rántí díẹ̀ nínú àwọn ọdún tí mo fi gbé gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. A sì ní àwọn ẹgbẹ́ ọ̀rẹ́ wa. Ṣé ẹ mọ̀, ó jẹ́ ẹgbẹ́ onífàájì nílé ìjọsìn. A sì máa lọ sílé ìjọsìn láàárọ̀ ọjọ́ ìsinmi. A ò jẹ́ pa ilé ìjọsìn jẹ láàárọ̀ ọjọ́ ìsinmi. A sì máa jáde lọ jẹun ọ̀sán pẹ̀lú díẹ̀ nínú àwọn ọ̀rẹ́ wa lẹ́yìn ìsìn. Ṣé ẹ sì mọ nǹkan tí ìdárayá wa jẹ́? Ṣíṣe àbòsí nípa gbogbo àwọn yòókù, pẹ̀lú àlùfáà àti ìwàásù rẹ̀ gan-an. Ẹ sì má sọ fún mi pé ẹ ò kì í ṣe. Tí ẹ ò bá ṣọ́ra, àwọn díẹ̀ nínú yín máa ní nǹkan kan láti sọ nípa mi lẹ́yìn tí ẹ bá lọ lónìí. Torí náà, ṣùgbọ́n gbogbo ẹ̀ máa dára, àbí? Gbogbo ẹ̀ máa dára. Ó máa dára, ó dáa. Ábà, ṣé ẹ ti lọ sí ilé ìjọsìn rí tí ẹ sì kúrò nílé ìjọsìn tí ẹ sì ṣe àbòsí sí onígbàgbọ́ mìíràn nípa ẹnìkan tí ẹ rí nílé ìjọsìn? Ábà, ẹ má parọ́ o. Bẹ́ẹ̀ ni, èmi náà ṣe é. Ìyẹn máa ń bí ẹ̀mí mímọ́ nínú nígbà tí a bá ṣe yẹn. Kì í ṣe nǹkan tí ó fẹ́ ká ṣe nìyẹn. Torí náà ó ní láti dá wa lójú wípé a ní òye, wípé a ò kàn lè fi yìn fún pẹ̀lú àwọn ẹnu wa nígbà tí àwọn ọkàn wa jìnnà sí i. A máa ń kọ́ nǹkan púpọ̀ nípa ara wa nípasẹ̀ nǹkan tó ń jáde látẹnu wa. Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 1 dé 3. Pọ́ọ̀lù sọ fún àwọn Kìrìsìtẹ́nì ti Kọ́ríńtì pé òun mọ̀ pé ẹlẹ́ran ara ni wọ́n. Òun sì lè sọ nípasẹ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ ẹ̀yin ará, n kò lè bá yín sọ̀rọ̀ bí ẹni ti ẹ̀mí bí kò ṣe bí ẹlẹ́ran ara, nínú ẹni tí ìṣẹ̀dá ti ẹran ara ń gbé. Mo ní láti bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ nínú Kristi. Ẹ sì wo nǹkan tí Bíbélì ti Amplified sọ ní àsọkún níbí. Ẹ ò tí ì lè sọ̀rọ̀ báyìí. Kí ni ìtumọ̀ yẹn? Àní àwọn ọkùnrin wọ̀nyí dàgbà, dájúdájú wọ́n lè sọ̀rọ̀. Àní kí ni nǹkan tí Paul ń sọ pé ẹ ò tí ì lè sọ̀rọ̀ báyìí? Ṣé ẹ mọ nǹkan tí ó ń sọ? Ẹ ò mọ ọ̀rọ̀ sọ ni. Ẹ ń sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń fi hàn mí wípé Kìrìsìtẹ́nì ẹlẹ́ran ara tí kò gbọ́n ni yín. Ẹsẹ̀ kẹta sọ pé nítorí níwọ̀nba ìgbà tí ẹ bá ṣì ń hùwà bí ẹlẹ́ran ara síbẹ̀síbẹ̀, níwọ̀n ìgbà tí ẹ bá wà ní abẹ́ ìtọ́sọ́nà àwọn ìwà déédéé, níwọ̀n ìgbà tí owú jíjẹ àti ìjà bá wà láàárín yín, ṣé kò wá fi hàn wípé bí ẹlẹ́ran ara àti ènìyàn kan lásán ni ẹ̀ ń hùwà? Mo rántí ìgbà tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tó sì ní ó dáa, o ti rí ìgbàlà báyìí, àkókò ti tó fún ẹnu rẹ láti rí ìgbàlà. Ẹ̀yin mélòó ni ẹ lè lo ìgbàlà díẹ̀ nínú ẹnu yín? Ó dáa. Mo mọ̀ wípé eléyìí máa wà fún yín lónìí. Mo yan ibi tó dára láti wàásù ẹ̀kọ́ yìí. Eléyìí máa ràn yín lọ́wọ́. Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 11, nígbà tí mo wà ní ọmọdé, èmi á máa sọ̀rọ̀ bí ọmọdé. Èmi á máa gbèrò bí ọmọdé. Mò ń ronú bí ọmọdé. Ṣùgbọ́n nísinsìnyí tí mo ti dàgbà, mo ti pa ìwà ọmọdé tì. Mo sì ti fi wọ́n sílẹ̀. Báwo ni àwọn ọmọdé ṣe máa ń sọ̀rọ̀? Ẹ̀yin nǹkan méjì ni màá mẹ́nu bà. Ìkíní, wọ́n máa ń sábà fẹ́ sọ̀rọ̀ nípa ara wọn. Nǹkan tí wọ́n fẹ́, nǹkan tí wọ́n fẹ́ràn, nǹkan tí wọ́n nílò. Ẹlẹ́ẹ̀kejì sì rèé, wọ́n ti máa ń sọ̀rọ̀ jù. Bẹ́ẹ̀ ni, àmì, ọkùnrin yẹn tún nìyẹn, mo fẹ́ràn rẹ̀. Ó dáa báyìí. Tó bá jẹ́ pé ẹ̀ ń bóyá ẹ̀ ń rò tó bá jẹ́ pé òótọ́ ni mò ń sọ nípa kínní sísọ ọ̀rọ̀ Ọlọ́run jáde síta yìí. Mo fẹ́ gba àkókò kékeré bíntín tó kù tí mo ní ní ibí yìí, mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ṣíṣe ìyípadà pípé ní òní. Àti pé dípò títẹ̀síwájú láti máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan nínú ayé yín bí ẹni pé wọ́n á máa rí bí wọ́n ṣe rí nísinsìnyí lọ ni. Ẹ má sọ pé eléyìí ò ní láéláé yí padà. O ò lè yí padà láéláé. Mi ò ní láéláé ní owó kankan. Mi ò ní láéláé ra ọkọ̀ tuntun. Ẹ má sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ sọ nǹkan tí Ọlọ́run sọ.
Tí ẹ bá rò pé nǹkan tí mò ń sọ jẹ́ pé kò kàn dá yín lójú pé ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kí a wo Ìsíkíẹ́lì orí 37 àwọn ẹsẹ̀ 10 àkọ́kọ́. Ẹ lè bá mi jiyàn, ṣùgbọ́n ẹ ò lè bá ọ̀rọ̀ Ọlọ́run jiyàn tí ẹ bá gbọ́n. Wòlíì Ìsíkíẹ́lì, agbára Olúwa sọ̀kalẹ̀ sára mi, ẹ̀mí rẹ̀ sì gbé mi wá sínú àfonífojì tí ó kún fún egungun. Ó mú mi la àárín wọn kọjá, àwọn egungun ọmọ ènìyàn náà pọ̀ gan-an ni nínú àfonífojì náà. Kíyèsí, wọ́n sì ti gbẹ gan-an ni. Bóyá ẹnìkan wà níbí lónìí tí ó sì ń ṣe yín bí ẹni pé ayé yín lọ́wọ́lọ́wọ́ ò jẹ́ nǹkan kan ju àwọn eegun gbígbẹ tí wọ́n ti kú lọ. Olúwa bá bi mí léèrè, ó ní ìwọ ọmọ ènìyàn, ǹjẹ́ àwọn egungun wọ̀nyí lè tún jí? Mo bá dáhùn, mo ní Olúwa, ìwọ nìkan ni ó mọ̀. Ìwọ nìkan ni ó mọ̀. Lẹ́yìn náà lẹ́ẹ̀kan sí ní ẹsẹ̀ 4, ó bá sọ fún mi pé sọ àsọtẹ́lẹ̀ fún àwọn egungun wọ̀nyí kí o wí fún wọn pé ẹ̀yin egungun gbígbẹ wọ̀nyí, ẹ gbọ́ ohun tí Olúwa wí. Hábà! Ẹ̀yin egungun gbígbẹ tẹ́ ẹ ti dòkú wọ̀nyí, ìwọ ayé burúkú òṣì yìí, ìwọ àpò ilé ìfowópamọ́ tó ṣòfìfo yìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ gbọ́ ohun tí Olúwa wí sí àwọn egun wọ̀nyí. Ó ní n ó mú kí èémí wọ inú yín, ẹ ó sì di alààyè. Lọ́rọ̀ kan, ẹ lè wo ipòkípò nínú ayé yín, ẹ sì lè sọ pé ìwọ máa yí padà. Ó máa yí padà nítorí pé Ọlọ́run tóbi jù ọ́ lọ. Ọ̀rọ̀ rẹ̀ sì tóbi jù ọ́ lọ. N ó fi iṣan bò yín lára, lẹ́yìn náà n ó fi ara ẹran bò yín, n ó sì da àwọ̀ bò yín lára, n ó wá fi èémí sí yín nínú. Ẹ̀yin egungun gbígbẹ yóò sì di alààyè. Ẹ ó sì mọ̀, ó máa yé yín wípé èmi ni Olúwa ọba alágbára tó ń pe ìṣòtítọ́ jáde àti ìsìn ìgbọ́ràn. Mo bá sọ àsọtẹ́lẹ̀ bí Olúwa ti pàṣẹ fún mi. Bí mo ti sọ àsọtẹ́lẹ̀ tán, mo bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo àti ìrọ̀kẹ̀kẹ̀ àwọn eegun náà sì bẹ̀rẹ̀ sí ní so mọ́ ara wọn, egungun so mọ́ egungun. Kí n tó ṣẹ́jú pé iṣan ti dí ara wọn, ẹran ti bo iṣan, awọ ara sì ti bò wọ́n. Ṣùgbọ́n kò tíì sí èémí nínú wọn. Torí náà kò kàn jáwọ́ kó sì ní ààyè ó kù díẹ̀ kó ṣiṣẹ́. Nǹkan kan ṣẹlẹ̀ ṣùgbọ́n kò sí èémí náà. Lẹ́yìn náà Ọlọ́run sọ fún un pé sọ àsọtẹ́lẹ̀ fún èémí àti ẹ̀mí. Ìwọ ọmọ ènìyàn, sọ àsọtẹ́lẹ̀ fún èémí, sọ fún pé Olúwa Ọlọ́run ní, wá ìwọ èémí láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ ayé, kí o fẹ́ sínú àwọn òkú wọ̀nyí kí wọ́n di alààyè. Mo bá sọ àsọtẹ́lẹ̀ bí ó ti pàṣẹ fún mi. Èémí sì wọ inú àwọn egungun náà, wọ́n sì di alààyè. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n bá dìde dúró. Mo bẹ̀rẹ̀ ní ọdún 42 sẹ́yìn pẹ̀lú ìwé pélébé kan àti Bíbélì. Mo sì ṣe àkọsílẹ̀ àwọn nǹkan 65 tí Ọlọ́run sọ pé wọ́n jẹ́ tèmi nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi. Kò sí kankan nínú wọn tó jẹ́ òtítọ́ nínú ayé mi ní àkókò náà, ṣùgbọ́n wọ́n jẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo lérò wípé ní ọ̀nà kan tàbí òmíràn Ọlọ́run ń lo àwọn ọ̀rọ̀ mi wọ̀nyí láti fi sọ ọ̀rọ̀ kan sí yín tí ó hàn kedere. Ohunkóhun tí àwọn òtítọ́ náà lè jẹ́ nínú ayé yín, ọ̀rọ̀ Ọlọ́run tóbi ju àwọn òtítọ́ yẹn lọ. Ṣé ẹ gbọ́ mi? Kò sí ẹnikẹ́ni tó ní àwọn egungun tó ti kú tó ti gbẹ tó pọ̀ tó yẹn nínú ayé wọn. Débi pé àwọn nǹkan ò lè yí padà. Ṣùgbọ́n ẹ máa ní láti gba òtítọ́ yìí sínú ayé yín kí ẹ sì máa ṣe lọ, kí ẹ máa ṣe lọ, kí ẹ máa ṣe lọ, kí ẹ máa ṣe lọ títí di ìgbà tí èṣù fi máa pa ẹnu mọ́.
Àmín. Ẹ kò sí nǹkan tó ń fi ìwà wa hàn dáadáa nítòótọ́ ju àwọn ọ̀rọ̀ tá à ń sọ lọ. Nítorí nǹkan tó bá wà lọ́kàn ni ẹnu ń sọ jáde. Ẹ jẹ́ kí á di èèyàn tó ń sọ ìyè sínú ayé àwọn ẹlòmíràn àti ara wa náà pẹ̀lú. Ẹ mú àwọn gbólóhùn yín wá sínú àdéhùn pẹ̀lú Ọlọ́run, ẹ sì máa rí àwọn nǹkan mèremère tó máa ṣẹlẹ̀ nínú ayé yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.